Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Fún gbogbo oore àánú rẹ̀ fún wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
For his goodness and mercy towards us, glory be to his name.
Fún oṣù tuntun tá a wà yìí, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
For the new month, glory be to God in the highest.
Fún ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
For the word of grace, glory be to God in the highest.
Lálẹ́ yìí, Ọlọ́run tún bá wa sọ̀rọ̀.
Tonight, O Lord, speak to us.
Tún gbin ọ̀rọ̀ rẹ sí ọkàn wa.
Plant your word in our heart.
Fà wá mọ́ ọ̀dọ̀ ara rẹ.
Draw us to yourself.
Gbogbo ọkàn tó máa gbọ́ mi lálẹ́ yìí, jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sọ wọ́n jí.
All the souls that will hear me tonight, let this word revive them.
Ní Nàìjíríà wà lálàáfíà.
Let Nigeria be at peace.
Ògùn State kó wà lálàáfíà.
Ogun State be at peace.
A ò ní rí ìdààmú.
We will not see crisis.
Gbogbo àwọn tó ń ran program yìí lọ́wọ́, àwọn tí ò jẹ́ ó kú, lórúkọ Jésù kò ní tán fún yín.
Everyone supporting this program, those that never allow this program to go off air, you shall never lack.
Àmín.
Amen.
Lónìí, mò ń bẹ̀rẹ̀ àkórí mìíràn tí ó wí pé rántí ọ̀rọ̀ rẹ̀.
Today, we are starting a new topic that says, "Remember His word."
Rántí ọ̀rọ̀ rẹ̀.
Remember His word.
Luke 24 verse 8.
Luke chapter 24 verse 8.
Wọ́n sì rántí ọ̀rọ̀ rẹ̀.
And they remembered his words.
Òní ní ọjọ́ kejì oṣù kẹjọ 2023.
Today is the 2nd of August, year 2023.
Agbára tí máa ń boṣù jẹ́ kò ní boṣù kẹjọ ìmọ̀ ẹ̀jẹ̀ lọ́mọ ẹ lọ́wọ́.
Amen. The power that destroyed months will not destroy the month of August for you.
Oṣù àṣeyọrí ni oṣù àṣepé ni wàá ṣàṣeyọrí o.
It's your month of victory, your month of perfection, you shall be successful.
Àmín.
Amen.
Ọ̀rọ̀ agbára tọ̀ wá ní àṣálẹ́ yìí.
The powerful word is coming to you tonight.
Ọ̀rọ̀ mélèé gbàgbé.
Unforgettable word.
Ọ̀rọ̀ ìyè.
The word of life.
Àti ọ̀rọ̀ fún ẹ̀mí rẹ̀.
And the word for your soul.
Ah, àmẹ́kúnnù for your spirit.
For your spirit.
Ah, ọ̀rọ̀ púpọ̀ ni Jésù sọ nígbà ayé rẹ̀.
Jesus said a lot of things during his lifetime.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó tẹnumọ́ jùlọ ni ọ̀rọ̀ ìjìyà rẹ̀.
But what he said insistently was about his suffering, his death, and his resurrection.
Ọ̀rọ̀ ikú rẹ̀ àti ọ̀rọ̀ àjíǹde rẹ̀. Pé ní ọjọ́ kẹta òun ó jíǹde.
That on the third day, he will rise again.
Àwọn onúwe ìhìnrere ti Matthew, Mark, Luke àti Johannu.
If you check the epistles of Matthew, Mark, Luke, and John,
Ibẹ̀ láti rí àwọn ọ̀rọ̀ agbára yìí.
then we saw this powerful word
Tí ó sọ pé ní ọjọ́ kẹta òun yóò jíǹde.
that said the third day he will rise again.
Gbọ́ ọ̀rọ̀ tí ìwé mímọ́ sọ nípa ọ̀rọ̀ rẹ̀
Hear what the Bible says concerning his word.
kó o lè mú lò.
For you to make use of it.
Nínú ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 1.
In Hebrews chapter 2 verse 1,
Mo fẹ́ kó fiyèsí dáadáa.
I want you to pay attention to it carefully.
Torí ọ̀rọ̀ tí a kà ibi tá a ti kà yìí, ó ní wọ́n rántí ọ̀rọ̀ rẹ̀. Kí wọ́n tó rántí ọ̀rọ̀ rẹ̀, ìjẹ inú ẹ̀rù náà wà.
Because the initial place we read said they remembered his word. But before they remembered his word, they were in great fear.
So mi mo fẹ́ kí wọ́n kó ọ̀rọ̀ rẹ̀ wà lókàn àyà rẹ̀
I want his word to be in your heart for you to have result.
kó o lè ní result. Ọ̀yá mà, Hebrew 2 verse 1.
Nítorí náà, ó yẹ tí àwa ìbá máa fi iyè gidigidi sí ohun wọn nì tí àwa ti gbọ́, kí a má bàa gbá wa lọ kúrò nínú wọn ní ìgbà kan.
Yes.
Therefore, we ought to give the most earnest heed to the things which we have heard, lest at any time we should let them slip.
Àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ lórí rédíò máa fiyèsí gidigidi.
The messages you are hearing on the radio, give heed to it.
Ó ní sí ohun wọn ní tí àwa ti gbọ́.
Said to the things we have heard.
Ah, ọ̀rọ̀ táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́, ó yẹ kí wọ́n fiyèsí gidigidi.
The word that his disciples have heard, they gave heed to it.
Tí n bá wò ó fín, ọ̀pọ̀ ti rí ìyanu wọn gbà láti orí ọ̀rọ̀ rédíò yìí.
If I look at it carefully, many have received their miracles through the radio program.
Ọ̀pọ̀ kẹ̀ ohun ayé ó ti gbá wọn lọ.
And so many other people, the worldly things have swayed them away.
Ah, ṣùgbọ́n kó bá rí bẹ́ẹ̀ ni Olúwa ṣe rán mi sí ọ̀la rẹ̀ pé kó o fiyè sí àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń tó máa ń gbọ́ lórí rédíò, lórí wàásù ní ṣọ́ọ̀ṣì rẹ̀, kó o fiyè sí gidigidi kí ayé má bàa gbẹ́ ẹ lọ.
For your portion not to be like that, that's why the Lord is sending me to you again tonight. For you to pay heed to the messages you hear on radio and in the church, so that you not be swayed away with the things of this world.
Gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa.
Hear this word very well.
Ọ̀rọ̀ Hébérù 2 verse 1 yìí ni Pétérù kò fiyè sí nígbà tí Jésù sọ fún nínú ìwé Luke 22 verse 34.
What was written in Hebrews chapter 2 verse 1 was what Peter failed to remember when he was approached in the book of Luke chapter 22 verse 4.
Luke 22 verse 34.
Luke chapter 22 verse 34.
Ó wí pé mo wí fún ọ, Pétérù.
He said, "I tell you, Peter,
Àkùkọ kì yóò kọ lónìí tí ìwọ fi sẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta pé ìwọ kò mọ̀ mí.
the cock will not crow before you deny me thrice that you don't know me."
Pétérù kò fiyè sí ọ̀rọ̀ tí Jésù sọ.
Peter did not pay attention to the wordings of the Lord Jesus.
Nítorí kò tí ì gba ẹ̀mí mímọ́ dẹ̀ ló fà á.
And it is because he has not received the gift of the Holy Spirit.
A bá wo onúwe Luke 22 verse 57.
If you look at Luke chapter 22 verse 57, Said, and it came to pass.
Ó ní ó sì ṣe Ó wí pé ọmọbìnrin yìí, èmi kò mọ̀ ọ́.
He said, "You this woman, I don't know you."
Jesus. Luke 22 verse 61, wá gbọ́ tó sọ.
Luke 22 verse 51.
Olúwa sì yí padà, ó wo Pétérù. Pétérù sì rántí ọ̀rọ̀ Olúwa lẹ́yìn tí ó ti sẹ́ bí ó ti wí fún pé kí àkókò tó kọ, ìwọ ó sẹ́ mi ní ẹ̀mẹ́ta.
And the Lord turned back and looked at Peter and said, "Before the cock will crow, you will deny me three times."
Ṣé wọn náà ò ní sẹ́ Jésù, bọ̀dá?
Hope you will also not deny Jesus, brother.
Àǹtí, ṣé wọn náà ò ní sẹ́ Jésù?
Sister, I hope you will not deny Jesus.
Sunday school teacher, ó mọ̀ pé mọ̀rọ̀ Ọlọ́run dáadáa.
Sunday school teacher, you are familiar with the word of God.
Ṣé ò ní bọ̀rọ̀ yẹn jẹ́?
Hope you will not bastardize that word.
Wọ́n ti ló máa tó gbóyún dé láti iléèwé. Ṣé bẹ́ẹ̀ náà ni?
They said you soon come back from school with pregnancy.
Má bọ̀rọ̀ Ọlọ́run jẹ́.
Please don't bastardize the word of God. Remember his word.
Wò ó.
Behold,
Kí ohun tó ṣẹlẹ̀ sí Pétérù má bàa ṣẹlẹ̀ sí ọ.
What happened to Peter for it not to happen to you.
Àti èmi náà tẹ́mi náà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
I even for it not to happen to me that I'm speaking.
Torí Bíbélì wípé ẹni tí ó bá lérò wípé òun dúró,
For the Bible says, he who think he stand,
pé kó kíyèsára o, kó má bàa ṣubú.
let him take heed for him not to fall.
Tí a bá wò fín, gbogbo èèyàn ló máa sọ pé Pétérù dúró.
If you look at it well, Everybody will assume that Peter is standing.
Ah. Kí ni òun ni wọ́n ṣí lójú tó mọ̀ pé Jésù ọmọ Ọlọ́run ni. Pé Kristi ni.
His eyes was open to know that Jesus is Christ, the Son of God.
Òun ló wá ń sọ ní gbangba pé òun ò mọ Jésù rí.
And it's the same person openly denying Jesus.
So kí ìwọ má bàa sẹ́ Jésù.
For you not to deny Jesus,
Kí o má bàa wí pé o ò mọ̀ ọ́.
For you not to say you don't know him,
Tàbí kí o sẹ́ ìgbàgbọ́.
Or deny faith, Or bastardize faith.
Tàbí kí o bà ìgbàgbọ́ jẹ́. Nítorí náà ni ìwé mímọ́ ṣe rán mi sí ọ.
Therefore, as the scripture sent me to you,
Nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 26.
In John chapter 14, verse 26, This is the essence.
Èrèdí rẹ̀ o. O ò gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ yìí o.
You must not forget this scripture.
John 14:26.
The book of John chapter 14, verse 26.
Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Bàbá yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín.
Hallelujah.
But the Comforter, which is the Holy Ghost, whom the Father will send in my name, he shall teach you all things, and bring all things to your remembrance, whatsoever I have said unto you.
Kò sí ẹ̀bi mọ́ lọ́wọ́ Jésù mọ́ báyìí o.
There is no more fault with Jesus now.
Kò sí àwáwí kankan mọ́ o.
And you have no excuse.
Torí ìwé mímọ́ yìí tí a kà yìí, ó ti fi hàn wá gbangba pé òun máa kọ́ wa ní ohun gbogbo.
Because this scripture we just read has shown to us openly that He will teach us all things.
Òun dẹ̀ máa rán wa létí ohun gbogbo.
And he will remind us all things.
Wọ́n á ní pé ọmọléèwé tí kò bá rántí ohun tó kà àti ohun tó gbọ́ ní kíláàsì,
You see that the student, if he did not remember what he has read or be taught in class during examination,
ó bá dà kó exam, á máa gé pen jẹ, á máa jẹ́ báyìí.
He be eating the tip of the pen And he will fail.
Ó dẹ̀ máa fail. Ìwọ ò ní fail.
You shall not fail. Amen.
Ò ní fail.
You will not fail. Amen.
Ohun tí mò ń sọ ni pé tí ìwọ ò bá fẹ́ kí ohun tó ṣẹlẹ̀ sí Pétérù ṣẹlẹ̀ sí ọ,
What I'm saying is that if you don't want what happened to Peter to happen to you, you must have the Holy Spirit to teach you And to remind you.
àfi kí o ní ẹ̀mí mímọ́ kí ó lè máa kọ́ ọ àti kí ó lè máa rán ẹ létí. Ọ̀rọ̀ ìlérí ni ní ẹ̀mí mímọ́ àfi kò ní.
It's the word of promise. The Holy Spirit. You must have it.
Ẹ gbọ́dọ̀ dàtà. Ọ̀rọ̀ ìlérí ni ẹ̀mí mímọ́ àfi kò ní.
Hear me very well. The Holy Spirit is a word of promise. You must have it.
Ìpín rẹ ni.
It is your portion.
Ogún rẹ ni láti ní.
It is your inheritance to have it.
Olúwa ní ìwé Ìṣàpọ́sítélì 2 verse 30 and 39.
It's in Acts of Apostles chapter 2 verse 38 and 39.
Kí ni ọ̀rọ̀ rẹ̀ tí a fẹ́ rántí jẹ́?
What is his word I want to remember?
Torí àkórí tí mo bá sọ ní rántí ọ̀rọ̀ rẹ̀.
Because the topic of our message is remember his word.
Kí ni ọ̀rọ̀ rẹ̀ tí a fẹ́ rántí, kí ló jẹ́ gan?
What does his word mean?
Ìdáhùn ìbéèrè mi yìí máa ń bẹ nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12.
The answer to my question is the book of Hebrews chapter 4 verse 12.
Hébérù orí 4 ẹsẹ̀ 12.
The book of Hebrews chapter 4 verse 12.
Ohun tí a fẹ́ rántí ọ̀rọ̀ rẹ̀, ohun tó jẹ́.
The word we want to remember, what it means.
Ó yá mà.
Nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju idàkídà olójú méjì lọ, ó sì ń gúnni àní títí dé pinpin ọkàn àti ẹ̀mí níyà àti oríkèé
One, two, three, three, four, Àmín. Àti ọ̀rá inú egungun.
Òun sì ni olùmọ̀ àti ète ọkàn.
Èrò inú Hallelujah.
For the word of God is quick and powerful, and sharper than any two-edged sword, piercing even to the dividing asunder of the soul and spirit, and of the joints and marrow, and the discerner of the thoughts and the intents of the heart.
Hallelujah. Hallelujah. Bẹ́ẹ̀ni. Wow. Ọ̀rọ̀ rẹ̀ tí a fẹ́ rántí jẹ́ ìyè.
Is what I want to remember is life, is power.
Ó jẹ́ agbára. Ọ̀rọ̀ rẹ̀ tí a fẹ́ rántí jẹ́ ìtùnú.
Is what we want to remember is comfort.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ìrètí.
His word is hope.
Ọ̀rọ̀ rẹ̀ jígí ni.
His word is mirror.
Ọ̀rọ̀ rẹ̀ àlàáfíà ni.
His word is peace.
Ọ̀rọ̀ rẹ̀ òtítọ́ ni.
His word is truth.
Ọ̀rọ̀ rẹ̀ ní ìmọ́lẹ̀.
His word is light.
Bíbélì wípé ó sì mọ́lẹ̀ sí ipa ọ̀nà wa.
And the Bible says, And the light shine on our path.
Jẹ́ ká kà ní Psalm 119 verse 105.
Psalm 119 verse 105.
Psalm 119 verse one oh five.
The book of Psalms 119 verse 105.
Ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi.
Thy word is a lamp unto my feet and a light unto my path.
Tó o bá ti ní ọ̀rọ̀ rẹ̀, o ti ní ìmọ́lẹ̀.
If you have His word, you have light.
Tí o bá ti rántí ọ̀rọ̀ rẹ̀, o ò lè ṣi ẹsẹ̀ gbé.
Once you remember His word, you cannot take the wrong step.
Nítorí ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ rẹ̀.
Because His word is a lamp unto your feet
Àti ìmọ́lẹ̀ nínú ọ̀nà rẹ̀.
and a light unto your path.
Gbọ́ ọ̀rọ̀ mìíràn tí ìwé mímọ́ wí nípa ọ̀rọ̀ rẹ̀.
Hear what the Bible says again concerning His word.
Nínú ìwé orin Dáfídì 119 verse 165.
In Psalm 119 verse 165.
Psalm 119 verse 165.
Psalm 119 verse 165.
Àlàáfíà púpọ̀ ni àwọn tí ó fẹ́ òfin rẹ̀ ní.
Hallelujah.
Kò sì sí ohun kọsẹ̀ fún wọn.
Hallelujah.
Great peace have they which love thy law, and nothing shall offend them.
Hallelujah. Ṣùgbọ́n ó ní kò sí ohun ìkọ̀sẹ̀ fún wọn.
Nothing shall offend them.
Tí n bá ka ìwé ìròyìn Yorùbá.
If I should read Good News, Yoruba Good News,
Ìyẹn sọ báyìí pé ó ní àlàáfíà ńláńlá ń bẹ fún àwọn tí ó fẹ́ràn òfin rẹ̀.
He said there is great and great peace for those that love His law,
Ó ní kò sí ohun tó lè mú wọn kọsẹ̀.
and nothing shall make them stumble.
Nítorí kí ni sàtórí pé wọ́n rántí ọ̀rọ̀ rẹ̀.
Because they always remember His word.
Ṣé ìwọ ń fẹ́ àlàáfíà nínú ayé rẹ?
Do you desire peace in your life?
Ṣé ìwọ ò fẹ́ kọsẹ̀?
Don't you want to stumble?
Ṣé ìwọ ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé?
You don't want to take the wrong step?
Rántí ọ̀rọ̀ rẹ̀.
Remember His word.
Ọ̀rọ̀ rẹ̀ ló máa tọ́.
It is His word that will guide you.
Ọ̀rọ̀ rẹ̀ ló máa darí rẹ̀.
His word will direct you.
Ìwọ wo ló ń gbọ́ mi nísinsìnyí?
Who is hearing me right now?
Ṣé ìrántí ọ̀rọ̀ rẹ̀?
Remember His word.
Ṣé ìrántí ọ̀rọ̀ rẹ̀?
Remember His word.
Kí o lè sá fún ohun tó lè pa ọ́ lára.
For you to avoid from things that can harm you,
Tó lè mú ọ ṣègbé lójijì.
that can make you perish suddenly.
Ṣe ìrántí ọ̀rọ̀ rẹ̀. Kí o lè máa kíyèsára.
Remember His word and be careful.
Nítorí náà, rántí ọ̀rọ̀ rẹ̀ nínú àwọn ìgbésẹ̀ rẹ gbogbo.
Therefore, remember His word in all your steps, in all your engagement and challenges, in your studies, in your marriage, in the position you have.
Nínú ìlàkọjá rẹ. Nínú ìdojúkọ rẹ. Nínú ẹ̀kọ́ rẹ. Nínú ìgbéyàwó rẹ. Ní ipò tí ó wà. Rántí ọ̀rọ̀ rẹ̀.
Remember His word.
Ọ̀rọ̀ rẹ̀ wà fún ọ.
His word is there for you.
Tí o bá lè ka ìwé mímọ́.
If you can read the scripture, remember His word
Rántí ọ̀rọ̀ rẹ̀ fún ìmúpadàbọ̀sípò rẹ.
for your restoration.
Rántí ọ̀rọ̀ rẹ̀ fún ìṣẹ́gun rẹ àti ààbò rẹ.
Remember His word for your victory and security.
Rántí ọ̀rọ̀ rẹ̀ fún ìsinmi rẹ.
Remember His word for your peace.
Àní kó rántí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbẹ̀yìn tí ó dára.
Remember His word for a glorious end.
Gbọ́ dáadáa.
Hear me.
Rántí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbẹ̀yìn tí ó dára.
Remember His word for a glorious end that He has promised for you.
Eléyìí tó ti ṣèlérí rẹ̀ fún ọ. Ó dára. Tá bá wo Iṣẹ́ Àpọ́sítélì orí 15 to 29.
Acts chapter 15 verse 29.
Iṣẹ́ Àpọ́sítélì orí 15 to 29.
The book of Acts chapter 15 verse 29.
Tó bá wà lórí WhatsApp.
If you are on WhatsApp, message me so that you can hear this message.
WhatsApp mi. Kó o gbọ́ message yìí. Torí ayé rẹ ni mò ń bá ọ sọ yìí.
Because I'm discussing your life with you.
Torí ọ̀rọ̀ rẹ̀ ní ẹ̀mí rẹ.
His word is your life.
Ọ̀rọ̀ rẹ̀ ní ayé rẹ.
His word is your soul.
Constitution ti wọ nìyẹn.
This is your own constitution.
Manual tìẹ ní ìwé mímọ́ Ọlọ́run.
It is your manual. The word of God is your manual.
Tó bá ti lè tẹ̀lé.
Once you can follow it, you have peace of mind.
Wá fọkàn ẹ balẹ̀. Ó ti dáa fún ọ.
It is well with you.
Ẹ bá mi kà á mà.
Kí ẹ̀yin kí ó fà sẹ́yìn kúrò nínú ẹran àpabọ òrìṣà àti nínú ẹ̀jẹ̀ àti nínú ohun ìlọ́lọ́rùnpa àti nínú àgbèrè, nínú ohun tí bí ẹ̀yin bá pa ara yín mọ́ kúrò, ẹ̀yin Àlàáfíà.
Bẹ́ẹ̀ni o, ẹ ó ṣe rere. Ọ̀rọ̀ ńlá. Ọ̀yà.
That ye abstain from meat offered to idols, and from blood, and from things strangled, and from fornication, from which if ye keep yourselves, ye shall do well. Fare ye well.
Tó bá ti rántí ọ̀rọ̀ rẹ̀.
Once you remember his word,
Ìwọ irú wọ kọ́ ló máa lọ pa ẹran àpabọ̀ fún òrìṣà.
you not be the one to offer sacrifices to idols.
Ìwọ kọ́ ló máa fi ẹ̀jẹ̀ ṣe ìrúbọ.
You will not make atonement with blood.
Torí Jésù ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìrúbọ.
For Jesus has made the greatest atonement with blood.
Ìwọ kọ́ ló máa ṣe àgbèrè.
You will not be the one to fornicate.
Ìwọ kọ́.
It is not you.
Ìwọ kọ́ ló máa bá wọn bóra.
You will not be the one to bleach.
Torí pé ọ̀rọ̀ ẹ̀ ti sọ pé ṣé ará Ethiopia lè yí àwọ̀ rẹ̀ padà?
Because it's God has said that. Can the Ethiopian change his skin?
Tàbí kìnìún lè pa àwọ̀ rẹ̀ dà?
Or the leopard change his skin?
Ó ní ẹ̀yin ìbá jẹ́ ṣe èyí kẹ́ ẹ lè ṣe rere.
He said, if you do this, then you prosper.
Rántí ọ̀rọ̀ rẹ̀.
Remember his word.
Wo arákùnrin kan.
Look at the brother.
Kò rántí ọ̀rọ̀ rẹ̀ tó wípé.
He didn't remember his word that says that.
Nínú ìwé Kọ́rìntì kìíní orí 15 ẹsẹ̀ 33.
In 1 Corinthians chapter 15 verse 33.
Kọ́rìntì kìíní 15 verse 33.
1 Corinthians 15 33.
Ó ní kí a má ṣe tàn yín jẹ, ẹgbẹ́ búburú ń ba ìwà rere jẹ́.
Be not deceived, evil communication corrupts good manners.
Ìwọ ọmọ ènìyàn, gbóhùn Olúwa tí ó ń bá ọ sọ̀rọ̀ pé.
You the son of man, Hear the word of the Lord speaking to you that
Nínú ìwé Òwe 17 ẹsẹ̀ 1.
In Proverbs chapter 17 verse 1.
Okay.
Òkèlè gbígbẹ tí ohun ti àlàáfíà ó sàn ju ilé tí ó kún fún ẹran pípa tí ohun ti ìjà.
Better is a dry morsel and quietness therewith than an house full of sacrifices with strife.
Yes, sir. Ẹ bá mi wo translate ìròyìn Yorùbá yìí gẹ́gẹ́ bí mo bá ṣe kà á. Kí a fi àlàáfíà jẹun láìsí ọbẹ̀, ó sàn ju kí a máa fi ẹran jẹun pẹ̀lú ìyọnu lọ.
Eating with peace, even without soup, is better than eating with meat with troubles.
Jẹ́ kí n tún ìròyìn Yorùbá ni mò ń kà fún yín.
We are reading from Yoruba Good News.
Kí a fi àlàáfíà jẹun láìsí ọbẹ̀, ó sàn ju kí a máa fi ẹran jẹun pẹ̀lú ìyọnu lọ.
Eating in peace without soup is better than eating with meat with troubles.
Ah, ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ ní ayé ọmọkùnrin yìí
It is this same word that happened in the life of this man
tí kò gbọ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu.
that he was disobedient to his father.
Báyìí bàbá kan ó wá bá a pé má bá ọmọ mi rìn mọ́, ṣùgbọ́n kò gbọ́.
Someone came to him, a father came to him that don't work with my son again, but he didn't listen.
Ó ní ṣebí a jọ lọ ń pàdé lórí field ni.
He said, "But we met on the field."
Ìgbà tó di ọjọ́ kan, ọlọ́pàá wá mú.
A day, policeman arrested him.
Wọ́n ló jalè.
They said he stole.
Wọ́n ṣàtẹ̀wọ̀n.
He was in prison 28 years.
28 years. Ọmọ yìí dẹ̀ wà l'age of 23 nígbà náà.
And this young man was at the age of 23 as at then.
Ìgbà tó jáde, wá ń sunkún.
On coming from prison, he was weeping that his life is destroyed.
Ayé òun ti bàjẹ́. Òun ti wọ 51 years.
He's now 51 years.
Òun ò níyàwó.
No wife, no child, no career, nobody to take him in.
Òun ò lọ́mọ. Kò síṣẹ́. Kò sẹ́ni gbà wọ́n sílé. Nítorí kò mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹgbẹ́ búburú ó ń ba ìwà rere jẹ́.
Because he forgot the word of the Lord says that evil communication corrupts good manners.
Wá gbọ́ òwe yìí o.
Now hear this proverb.
Òwe 15 verse 16.
Proverbs chapter 15 verse 16.
Òwe 15 verse 16.
The book of Proverbs chapter 15 verse 16.
Kò gbọ́ ohun tí Ọlọ́run sọ fún ọ.
Hear what the Lord has said unto you.
Díẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa ó sàn ju ìṣúra púpọ̀ tí ohun ti ìyọnu nínú rẹ̀.
Jésù, Jésù.
Better is little with the fear of the Lord than great treasure and trouble therewith.
Jẹ́ kí n tún kà fún ọ.
Let me read it again.
Òwe 15 ẹsẹ̀ 16.
Proverbs chapter 15 verse 16.
Ẹ bá mi kà á lóhùn òkè kí wọ́n gbọ́.
Díẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa
Díẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa.
ó sàn ju ìṣúra púpọ̀ tí ohun ti ìyọnu nínú rẹ̀.
Ó ẹgbọ́n sà, ẹgbọ́n tó sọ̀tà. Ó sàn ju ìṣúra púpọ̀ pẹ̀lú ìyọnu nínú rẹ̀.
Better is little with the fear of the Lord than with great treasures and trouble therewith.
Ó gbọ́ ìwé ìròyìn Yorùbá yẹn sọ pé ó sàn kí a jẹ́ tálákà kí a sì ní ìbẹ̀rù Olúwa ju kí a jẹ́ ọlọ́rọ̀ kí a sì kún fún ìyọnu lọ.
Yoruba Good News says it's better to be poor and have the fear of the Lord than to be rich and have so many troubles.
Gbogbo àwọn tí ó ní owó ní ọ̀nà ẹ̀rù, ní ọ̀nà ìtọ́sọ̀gbọ̀ owó, gbogbo wọn wà nínú ìbẹ̀rù, wọ́n wà nínú ìyọnu.
People that had money in the wrong manner, that had rituals, they had money truly, but they are in fear and they are in trouble.
Ọ̀rọ̀ arákùnrin kan tó sọ fún yín bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
The story of a man I told you like 2 weeks ago, whose friend gave 3.5 million and he finished the money because he was sick.
Ẹni tí ọ̀rẹ́ rẹ̀ fún ní 3.5 million. Tí owó tán torí bó ṣàìsàn. Ọ̀rẹ́ ẹ̀ mú lọ bí tó máa ti ṣe é.
The friend took him to where they do rituals that he should have intercourse with corpses.
Wọ́n ní kó máa bọ́ òkú dàpọ̀. Ó ní owó.
He had money.
Ó ní ilé.
He had houses.
Ó ní ọrọ̀.
He had wealth.
Ní ìsìn, ikú ti ń kanlẹ̀kùn.
But now, death is knocking on his door.
Ìyọnu ti dé. Ó ní òun ò nílò owó mọ́.
Trouble has come. He said he doesn't need the money again.
Ṣùgbọ́n ikú ní kò sí tó jọ.
But death said there's no way. He will kill him.
Gbọ́ ọ̀rọ̀ t'Olúwa sọ.
Hear what the Lord has said.
Kí ìwọ ọmọkùnrin tó ń gbọ́ mi yìí.
For you young man hearing me, for you young lady hearing me,
Kí ìwọ ọmọbìnrin tó ń gbọ́ mi yìí. Kó má lọ ṣe ohun tí Ọlọ́run máa fi bínú sí ọ.
not to engage in something that will make the Lord get angry with you.
Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 9.
Second Corinthians chapter 8 verse 9.
8 verse 9.
Nítorí ẹ̀yin mọ oore ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi, pé bí òun ti jẹ́ ọlọ́rọ̀ rí, ṣùgbọ́n nítorí yín, ó di tálákà kí a lè sọ yín di ọlọ́rọ̀ nípa àìní rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n.
For you know the grace of our Lord Jesus Christ, that though he was rich, yet for your sake he became poor, that he though through poverty might be rich.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kó o rántí ọ̀rọ̀ yẹn dáadáa nítorí tiwọ̀ yìí, torí ti ẹni Jésù yẹn di tálákà.
It is for your sake that Jesus became a poor man.
Kí ìwọ tó ń gbọ́ mi lè di ọlọ́rọ̀.
For you to be rich.
Kí ló wá ń wá kiri?
So what are you looking for?
Ọ̀dọ̀ Jésù ní ọrọ̀ tó fi lọ́kàn balẹ̀ wá.
It is only with Jesus you can get wealth with assurance.
Mo fẹ́ mú ìwàásù ìdànù dúró.
I want to bring this message to a close with the message of the children of Rechab.
Pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Rékábù. Nínú ìwé Jeremiah 35 verse 2, 5 and 6.
In Jeremiah chapter 32 verse 5 and 6.
Jeremiah 35 verse 2, 5 and 6.
Jeremiah 35 verse 2, 5 and 6.
Ọlọ́run rán wòlíì Jeremiah sí ìdílé Rékábù tó mú wọn wá sílé Olúwa kó wá mu wáìnì.
The Lord sent Prophet Jeremiah to the family of Rechab to invite his sons to the house of the Lord to drink wine.
Nígbà tó gbé wáìnì kalẹ̀ níwájú wọn.
When he placed the wine before them,
Ẹgbẹ́ ohun tí gbogbo wọn sọ.
hear what they said in unison.
Gbogbo wọn fi èdè kan sọ̀rọ̀.
All of them spoke in one voice.
Jeremiah 35 verse 5 and 6 kíákíá mà.
Jeremiah chapter 35.
Àwa kì yóò mú ọtí wáìnì.
Mo sì gbé ìkòkò tí ó kún fún ọtí wáìnì pẹ̀lú ago ka iwájú àwọn ọmọ Rékábù. Mo sì fún ọ pé ẹ mu ọtí wáìnì.
Kí náà ẹ̀dúró mà? Kí náà gbé kalẹ̀ iwájú ìwọ?
What did they place before you?
Wọ́n gbé concoction ìyẹn àsèjẹ síwájú rẹ̀.
They brought concoction before you.
Tó bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́.
You dare not eat it.
Torí Olúwa ni ló gbọ́dọ̀ jẹ́.
For the Lord has said you cannot eat it.
Wọ́n fẹ́ sí wọn ní gbẹ́rẹ́.
They want to make incision for you.
Olúwa náà ò gbọ́dọ̀ sí gbẹ́rẹ́ yẹn.
The Lord said you must not take it.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ dira fún ọ.
They want to do charms for you.
Má ṣe o.
You should not do it.
Má ṣe ẹ kàwé mà.
Ṣùgbọ́n wọ́n wí pé àwa kì yóò mu ọtí wáìnì.
Wọ́n wí pé. My God. Ó yá mà, ṣó ti tọ́?
Nítorí Jónádàbù ọmọ Rékábù bàbá wa pàṣẹ fún wa pé ẹ̀yin kò gbọ́dọ̀ mu ọtí wáìnì, ẹ̀yin àti àwọn ọmọ yín láéláé.
English.
Verse 5. And I set before the sons of the house of Rechabites pots full of wine and cups. And I said unto them, "Drink ye wine." Verse 6. But they said, "We will drink no wine, for Jonadab the son of Rechab our father commanded us, saying, Ye shall drink no wine, neither ye nor your sons forever."
Bí wòlíì Jeremiah ti jẹ́ wòlíì ńlá tó.
Even though Prophet Jeremiah was a great and influential prophet, the Rechabites remember the word of their father.
Àwọn ọmọ Rékábù rántí ọ̀rọ̀ bàbá wọn. Tí mo bá wò ó fín ọ̀rọ̀ ìwé mímọ́ nínú ìwé Léfítíkù orí 10 ẹsẹ̀ 9.
If I should look at it well, The word in the scriptures in Leviticus chapter 9 verse 10.
Òun ni Rékábù fi lé àwọn ọmọ ẹ̀ lọ́wọ́, kì í ṣe ọ̀rọ̀ tiẹ̀ gángan.
It is what Rechab told his sons, not his own personal word.
Ẹ bá mi kà wá Leviticus 9 and Leviticus orí 10 ẹsẹ̀ 9.
The book of Leviticus chapter 10 verse 9.
Ọ̀rọ̀ Ọlọ́run ni Rékábù fi lé àwọn ọmọ ẹ̀ lọ́wọ́, kì í ṣe ọ̀rọ̀ tí ara ẹ̀.
Rechab gave the word of God to his sons, not his own personal word.
Leviticus orí 10 ẹsẹ̀ 9.
Leviticus 10:9.
Má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, ìwọ tàbí ọmọ rẹ pẹ̀lú rẹ, nígbà tí ẹ̀yin bá wọ inú àgọ́ àjọ lọ, kí ẹ̀yin kí ó má bàa kú. Ìlànà ní títí láé ní ìran ìran yín.
Hallelujah.
Do not drink wine or strong drink, thou or thy sons with thee. When you go into the tabernacle of the congregation, lest ye die. It shall be a statute for you throughout your generation.
Tó bá dẹ̀sùn tó bọ̀ máa tẹ̀síwájú láti bí báyìí.
Next week I will continue from here.
Rántí ọ̀rọ̀ Ọlọ́run o. Ìwé Òwe 31 verse 6.
Remember the word of the Lord. Proverbs 31 verse
Ó ní fi ọtí líle fún ẹni tó múra tó láti ṣègbè.
Said, "Give strong drink to the person that's ready to be destroyed.
Ó ní ṣègbè o.
You will not perish."
Wàá rí pé Colorado làwọn ọ̀dọ́ dẹ̀ mú sí tó ń ba ayé wọn jẹ́.
Youth are now taking Colorado and it's destroying their life seriously.
Lórúkọ Jésù, ayé rẹ̀ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ọlọ́run, mo ti jẹ́ tó rán mi o.
Lord, I have delivered your message.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn àwọn èèyàn.
Let your word enter into the heart of people.
Má jẹ́ ó gbàgbé ọ̀rọ̀ rẹ mọ́ o.
Don't let them forget your word again.
Kí ọ̀rọ̀ rẹ sọ́kàn àyà wọn.
Put your word in their heart.
Kó dára fún wọn.
Shall be well with them.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Raphael Adégbèga Táíwò JP.
My name is Pastor Raphael Adegboyega of Restoration Bible Church.
Ti ìjọ Restoration Bible Church Ìsàlẹ̀ Gbé. Mo ń retí rẹ.
I'm expecting you.
WhatsApp mi kí send message sí ọ.
WhatsApp me, let me send message to you.
Wọ́n lè bá mi pé YouTube channel wa fún ọ.
Our YouTube channel is
Kó o lè máa bá mi kó sóò wá máa rí gbogbo message tí wàá ń bẹ̀.
You get our previous messages and the past one.
Àti tó ti kọjá. Dára fún yín.
Shall be well with you.
Àlàáfíà.
Peace of God. Our YouTube channel is rbc.throne of grace. You can also follow Daddy on TikTok at Raphael Adegboyega. God bless you.